Hey! Ah, E baby baby baby.
A. Let's start again. A. Arúgbó ọjọ́.
A. Arúgbó ọjọ́.
B. Bàbá aláìní bàbá.
Bàbá bàbá.
D. Dókítà àgbà ni.
D. Dókítà bàbá.
E. Ẹni tí ń jẹ́ èmi ni.
E.
Ẹ. Ẹlẹ́bùrú ìkẹ́.
Ẹ. Ìkẹ́.
F. Fífún gbò tí ò lábàwọ́n.
Bàndá.
Ẹ́. G. Gold iyebíye.
G. Gold iyebíye.
Gbàmúgbàmù.
Eh, go and do now.
Ẹ.
Gbì gbàmúgbàmù.
B. Gbàmúgbàmù.
I. Iná fẹjú tòótọ́.
I. Ìfẹ́ ní tòótọ́.
J. J. Jọ̀rọ̀jọ̀rọ̀.
J. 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 Jọ̀rọ̀.
K. Kìkìdá ọpẹ́.
Ẹ.
K. Kìkìdá ọpẹ́.
K. Kìkìdá ọpẹ́.
L. Lani lani.
L. Nani nani.
L.
Mi. Múni múni.
Mú. Mi. Múni múni.
Mi. Múni múni.
Ní. Nínú ọlá.
Ní. Nínú ọlá.
Ó. Olórí àríran.
Lórí
She's
G.
Sugar now.
Pẹ́pẹ́ pẹ́pẹ́.
Yàgbàmù yàgbàmù.
I. Yàgbàmù yàgbàmù òde ọ̀run. Aráyé
Lẹ́rùn lẹ́ẹ̀kan ṣoṣo. See what it
Ẹ̀yin Olúwa lógo.
Say tọrọ. Yeah.
Ṣé I. Yàgbàmù yàgbàmù òde ọ̀run. Aráyé rọ̀run lẹ́ẹ̀kan ṣoṣo. Ẹ̀yin Olúwa lógo ògo. Yeah, say it.
You cannot say it.
No, listen. See, listen. Say
Alright, I'll beat you. Say it, Josh. You come, I'm allowing to play.
I. Yàgbàmù yàgbàmù òde ọ̀run. Aráyé rọ̀run lẹ́ẹ̀kan ṣoṣo. Ẹ̀yin Olúwa lógo ògo.
What the first part? Just tell me the first part.
Say, ẹ̀yin Olúwa lógo.
Say.
Say it.
Olúwa lógo.
Ẹ̀yin Olúwa lógo.
Ẹ̀yin Olúwa lógo.
Ẹ̀yin Olúwa lógo. Orí mi ò kọ́ gèlè. Say it.
Ẹsẹ̀ mi ò kọ́ bàtà.
Ara mi ò ká sásìkò. Mo yin Olúwa lógo.
Mo yin Olúwa lógo.
Mo yin Olúwa lógo. Look at learn.
Mo yin Olúwa lógo.
Mo yin Olúwa lógo. Look at my face. Look at my
Ẹni orí mi ò kọ́ gèlè.
Ẹsẹ̀ mi ò
Kọ́ bàtà.
Ara mi ò ká sásìkò.
Mo yin Olúwa lógo. Thanks for watching.
Oh, sorry.
Màá fún ẹ tó bá ti ṣe tán.